الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين، إنهم لهم المنصورون، وإن جندنا لهم الغالبون. فتول عنهم حتى حين، وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين، وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
Kò ṣe wá ní ẹrú tí yóò máa dúpẹ́, kò má ṣe wá ní ẹrú aláìmoore. Gbogbo ìgbà tá a bá ń dúpẹ́ oore síwájú ọba náà, Ọlọ́run máa ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá, Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kí ànábì, àwọn ará ilé ànábì, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ọ̀la ànábì, Ọlọ́run ṣàbá kẹ́ wọn gẹ̀ ọkọ̀ yọ́nú sí ààbọ̀ wa. Àdápadà sí orí àsọ̀látò, Ọlọ́run sílérí ìjẹ́ fáwa náà níhìn ayé ní kọ̀kọ̀ sáré àti ní gbangba kíyàm. Àtúrọ̀ fún gbogbo àwọn ẹni tí wọ́n ti lọ, àwọn bá wa kẹ́ wọn, yóò bá wa gẹ̀ wọn, yóò bá wa yọ́nú sí àwọn wọn. Ọdún wọn tí wọ́n dojú kọ, ọlọ́mọsàjọ́ dá èyí wọn tí wọ́n filẹ̀, Ọlọ́run níjọ́ bàjẹ́. Gbogbo àwọn afáàfá, àwọn ìmọ̀, gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ẹ̀sìn, gbogbo àwọn tí wọ́n gbìyànjú lára mímọ̀ tó fi wá ń di ohun tó dá lé ní, Ọlọ́run máa ṣe bá wa kẹ́ wọn, kó bá gẹ̀ wọ́n. Bàbá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa dídí gba jálkìyàmọ̀ dá fún wọn, bàbá dídí Ọlọ́run ṣe bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Bàbá wa kọ́mọ kí wọn mọ́ wa jẹjẹrẹ Alhaji Fatima, Ọlọ́run ṣe bá pàápọ̀ kẹ́. Bàbá Alhaji Mustapha gbọ́dọ̀ bá sí àìwọ́, Ọlọ́run bá kẹ́ wọn. Fọwọ́ Qamaruddin Hussein, Ọlọ́run sí ààbọ̀ wọn. Fọwọ́ Sofiyullah Hamza, fọwọ́ Abdul Jalil Sabi, fọwọ́ Mufaddal Atik, Ọlọ́run ṣàbá pàápọ̀ kẹ́, Ọlọ́run yọ́nú sí ààbọ̀ wọn. Àwọn tí wọ́n bí wá ní baba níyà tí wọ́n ti bú sálì kìyàmà, Ọlọ́run bá fún wọn ní karama kìyàmà. Ọlá tí la ilaha illallah. Ayé gbogbo ọ̀nà àgbà fíkárí gbogbo òkú mùsùlùmí ayé, Ọlọ́run ṣàbá kẹwàá. Ọlá tí la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Lẹ́yìn náà, àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù láwọn afá, láwọn ìmọ̀, Ọlọ́run má jẹ́ wọ́n ṣẹ́kù dáhùn, ṣẹ́kù wọn máa jẹ́ torí rí àti ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà. Ẹ̀ṣẹ́ àtọ́rọ̀ fún bàbá wa Imam àgbà Samahatu Sheikh al-Imam Alhaji Hudhaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Àyè tó tó wọn sí, máa ṣọ́ wọn lóde ẹni tí ń fẹ́ wọn, máa padà ṣọ́ wọn lóde ẹni tí ò fẹ́ wọn.
آمين. آمين.
Èyí tó ti dá wọn jẹ́ ó di ìbàjẹ́.
آمين.
Èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi sí tó.
آمين.
Sí jẹ́ kí àgbàlagbà orí sí wọn aláwọn lè tí wọn ká lè jẹ́ Ọlọ́run mọ́tò wọn lọ́rẹ̀.
آمين.
Lọ́lùbáríkà àwọn kò jí tí wọn náà lọ láìpẹ́ méjì Ọlọ́run ẹni gbogbo àwọn àfa, àwọn ìmọ̀, Ọlọ́run máṣábà gbàdúrà wọn.
آمين.
Àtọ̀rọ̀ fún àwọn dọ́kítọ̀rọ̀ wa Alhaji Abdulrahim Shitu Thani.
أطال الله بقاءه.
Ọlọ́run máṣábà wà pẹ̀lú wọn.
Àmín.
Ọlọ́run bá dúró tì wọ́n.
آمين.
Wọ́n jẹ́ wọ́n sàárẹ̀, wọ́n dá làákàyè wọ́n rú, wọ́n fi nǹkan ṣe wọ́n Ọlọ́run.
آمين.
Ìṣọ́ ti wọ́ Ọlọ́run, ààbò ti wọ́ Ọlọ́run tó péye, Ọlọ́run ṣàbá fi bò wọ́n.
آمين.
Ọlá àti la ilaha illallah. Gbogbo wàhálà ẹ̀sìn ìgbìyànjú tí wọ́n ń ṣe, Ọlọ́run ṣàbá amúládẹ́ báwọn bàbá tí wọ́n ti lọ, jẹ́ kálíkì àmọ́ ọ̀dà fún wọn jẹ́ yìí lọ. Ọlá àti la ilaha illallah. Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Zakariya Saifuddin Àríkọ́ṣe tí wọ́n jẹ́ onísábàbí ká máa sọ̀rọ̀ Ọlọ́run, ká máa gbọ́ra wa báyìí. Ọlọ́run wọ́n ṣàjẹ́ ni wọ́n rójú jọ́nà wọn gbà yìí.
آمين.
Táwọn náà fi ń béèrè fún lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣàbá fi lé wọn lọ́wọ́.
آمين.
Mọ́ bá wọn nu jẹ́, wọ́n hàn lé wọn, mọ́ dá wọn dára wọn. Gbogbo àwọn tí wọ́n wá ń bẹ nínú iléeṣẹ́ náà, Ọlọ́run wọ́n fà á rẹ̀ ṣàwọn náà o.
آمين.
Bá wa dúró tì wọ́n.
آمين.
Ọlọ́run wà pẹ̀lú wọn, jẹ́lé wọn tí wọn náà rójú jọ́nà wọn gbá yìí.
آمين.
Wala la ilaha illallah. Kò wá múládé bá bàbá wa Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, Ọlọ́run ó kẹ́ wọn, yóò gẹ̀ wọn, yóò yọ́nú sí àbọ̀ wọn. Wala la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Àwa náà ní tẹnugbó lọ bí o.
آمين.
Ní tójú ayé mọ́lẹ̀.
آمين.
Ẹ̀gún ayé ò ní gún wa.
آمين.
Títí ayé ò ní jẹ wá. Odò ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúrò ní kóná mọ́ tiwa.
آمين.
Ẹni tí ẹ ti jábọ́ kò ní na ọgán tiwa.
آمين.
Àwọ̀yé fáàmù òdodo, Ọlọ́run yóò dẹ̀ fáwọn náà.
آمين.
Ìmọ̀ àmàlùlé tí wọ́n lọ fara lé tí wọ́n lọ fara àdúgbò tí gbé Ìsìláàmù ga, Ọlọ́run yóò dẹ̀ fáwọn náà.
آمين.
Kó wa máa ṣe láàárọ̀, lọ́sàn-án àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run mọ́jà àjọ lójú ọlá ìkú méjì Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ́ aláwọ̀rọ̀ bí ń bẹ́ẹ̀ lẹ́yìn àwọn gàrísùn.
Amúgarísùn.
Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́yìn àṣùṣù jẹ́.
Ọlọ́run bá lẹ́yìn àsùnsùn jẹ́. Ọlọ́run bá lẹ́yìn àsùnsùn jẹ́. Allahu Rabbi bá lẹ́yìn àmúgarísùn. Ọlọ́run bá lẹ́yìn àsùnsùn jẹ́.
A kí Ọlọ́run.
Allah.
A yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà. Èyí tí ó máa jọ̀rọ̀ wa ní àsìkò ọ̀wọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Al-Qur'an tí Ọlọ́run tó ń sọ fún Ànábì wa Muhammad ìgbé: Bismillahir Rahmanir Rahim. Inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ní dájú ọba Allah, ọba tó láṣẹ lérí gbogbo nǹkan.
Inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim.
Ọlọ́run ní ọba Allah, ọba tó láṣẹ gbogbo nǹkan, ọba tó dáhùn tó ju un lọ, ọba tó dá gbogbo nǹkan tí wọ́n sì ń bẹ láṣẹ ọ̀ṣọ́ ọba náà. Ọba náà ní sọ yìí pé inna Allaha la yughayyiru ma biqawmin. Ọba táwí Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run ọba Allah la yughayyiru, kò ní yí dà.
Ma biqawm.
Ìhun tó jẹ́ ti ìjọ kan.
Hatta yughayyiru ma bi anfusihim.
Títí àwọn táwí wọ̀nyí, àwọn ìjọ yìí, yughayyiru ma bi anfusihim, fúnra tó yá sí pé àwọn náà fúnra ara wọn ni wọ́n fọ̀rọ̀ ara wọn, wọ́n fi yí dà, ni wọ́n yí ìṣesí dà. Ọ̀rọ̀ ní lábẹ́ jomi tó ro ọ̀rọ̀ ẹ̀ nípa rẹ̀. Ọlọ́run sọ nínú Al-Qur'ani, Ọlọ́run inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim. Ọlọ́run ní ẹ lọ màmá dájú pé wọ́n Ọlọ́run ọba ò ní yí dà, kò ní gbé kó ní bó ti wà, kò ní kọ́ mọ́ rí bí ti ń rí, kò ní kọ́ mọ́ máa jẹ́ bí ti ń jẹ́. Má bí qawmin, ìhun tó jẹ́ ti àwọn aráàlú kan ní, tó jẹ́ ti àwọn ìjọ kan ní, títí fún hatta yughayyiru ma bi anfusihim, títí àwọn náà fúnra ara wọn ó fi fọwọ́ ara wọn fi gbé ohun tó wà láàyè ẹ̀kọ́.
Allahu akbar.
Àwọn àáfà alálàyé Kùránì, àwọn ni wọ́n wá wo ọ̀rọ̀ yìí nínú tí wọ́n sọ fún wa.
Wọ́n ní inna Allaha la yughayyiru ma biqawmin minan ni'mati.
والإحسان ورغد العيش حتى يغيروا ما بأنفسهم.
Ń gbé Ọlọ́run ọba kò ní yí dà, kò ní pa á dà. Ihun tó jẹ́ ti ìjọ, ihun tó jẹ́ tààrà alẹ́, àbí ihun tó jẹ́ ti ìlú kan, minan ni'mati, nú àwọn ìdẹ̀ra tọ́lọ́run máa ń ṣe fún yàn. Èyí tá a fojú rí, èyí tí ń bẹ pẹ̀lú ẹni, èyí tó wà lọ́wọ́ ọmọdé tí ń bẹ lọ́dọ̀ àgbà, wal ihsan, àti ìṣe dáadáa tá a rí lára àwọn èèyàn.
والإحسان
Ọlọ́run lòun ò ní yí dà kó lè yọwọ́ bí tí ń wà àti bó ti jẹ́.
ورغد العيش.
Àti ìṣẹ̀mí dáadáa, kílẹ̀ ọmọ rojú, kọ́dọ̀ ń máa gbàyè, ká máa rí jíjẹ àti mímu nírọ̀rùn. Ọlọ́run lòun ò ní yí dà kó lè yọwọ́ bẹ́ẹ̀.
حتى يغيروا ما بأنفسهم.
Títí yóò fi wádìí wípé àwọn aráàlú nì, àwọn aráalé nì, fúnra ara wọn náà ni wọ́n yí ohun táwọn náà ń ṣe láwọn ìgbésẹ̀ wọn ni wọ́n yí dà fúnra ara wọn.
بأن ينتقلوا من الإيمان إلى الكفر.
Gẹ́gẹ́ bí kí wọ́n kò níbi ìgbàgbọ́ lọ síbi àìgbọ́ràn fọ́lọ́run.
ومن الطاعة إلى المعصية.
Kí wọ́n kò níbi ìmọ̀ fọ́. Kí wọ́n kò níbi ìgbọ́lọ́wọ́ ọba gbọ́ nínú ọ̀rọ̀, ìgbọ́lọ́wọ́ ọba gbọ́ nínú ìṣe, ìgbọ́lọ́wọ́ ọba gbọ́ nínú ìwàsí, kí wọ́n wá darí ẹ̀mí ara wọn àti ṣe sí wọn kò níbi ìgbọ́lọ́wọ́ ọba gbọ́ yìí, kí wọ́n darí ẹ̀ lọ bí àìgbọ́ràn fọ́lọ́run, ìmọ̀ hùwà kèfèrí sọ́lọ́run, ìmọ̀ hùwà táǹkù táǹkù sọ́lọ́run.
ومن الطاعة إلى المعصية.
Ní tí wọ́n fi darí ẹ̀mí ara wọn kò níbi ìtẹ̀lé tọlọ́run, níbi ìgbọ́ràn fọ́lọ́run, ìlànà máa ṣíyá, wọn á wá darí ẹ̀mí ara wọn lọ sí díẹ̀ ẹ̀ṣẹ̀. Wọ́n á darí ẹ̀mí ara wọn lọ sí di àìkò ní gbọ́ràn fọ́lọ́run. Ọlọ́run lóhun Ọlọ́run ò ní yí bóun ti ń ṣe dà.
أو من شكر نعم الله إلى البطر بها.
Bákan náà tí wọ́n fi darí ẹ̀mí ara wọn kó níbi ìmoore fọ́lọ́run, ìfọpẹ́ fọ́lọ́run, lọ síbi ìṣetánginá sọ́lọ́run, ìhùwà ìbìkítà sọ́lọ́run. Ọlọ́run lòun ò ní yé ṣe bóun ti ń ṣe pẹ̀lú gbogbo àwọn èèyàn, ọkùnrin wọn ní, obìnrin wọn ní, ọmọdé wọn ní, alàgbà wọn ní, aráàlú ni, ará òde ni, ní tilé láti toko ni. Ọlọ́run lòun Ọlọ́run òun ò ní yí dà kó kọ́ má rí bẹ́ẹ̀ mọ́, òun ò ní yí dà kọ́ má ṣe ṣe bẹ́ẹ̀ mọ́, títí fúnra ara wọn ni wọ́n padà wá yí dà kó lè yọwọ́ bó ti jẹ́.
فيسلبهم الله عند ذلك إياها.
Bákan náà Ọlọ́run ní bọ́bọ́ tí wá dà bẹ́ẹ̀ ni Ọlọ́run lóun Ọlọ́run òun á wá káwọ́ ẹ̀kọ́, òun á mú dání, bóun ti ní kọ́ máa dùn kò ní dùn bẹ́ẹ̀ mọ́, bóun ti ní ọmọ da kò ní da bẹ́ẹ̀ mọ́, bóun ti ní ọmọ bọ́ sí kò ní bọ́ sí bẹ́ẹ̀ mọ́. Lọ́lá apá wọn náà ti kò lérí ìbọn ti jẹ́, wọ́n ti sọ ìdúpẹ́ fọ́lọ́run, wọ́n sọ ọ́ dà ìmoore, ìgbọ́ràn fọ́lọ́run wọ́n sọ di àìgbọ́ràn, ìtẹ̀lé tọ́lọ́run wọ́n sọ di ìwẹ̀ ẹ̀ṣẹ̀. Ọlọ́run ní wọn Ọlọ́run òun àwa káwọ́ ọ̀rọ̀ ètò òun kò, òun akáwọ́ káwọn rí jẹ káwọn rí, òun akáàkò, òun aká kí àlọ́mọ ẹ̀dá kágbọ́ ọmọ ẹnu. Ọlọ́run lóun Ọlọ́run òun ọgbà lọ́wọ́ wọn.
وكذلك إذا غير العباد ما بأنفسهم من المعصية.
Bákan náà ni idha ghayyara al-ibadu ma bi anfusihim minal ma'siyah. Báwọn ẹrú, ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, táwọn náà bá yí dà ma bi anfusihim minal ma'siyah, ìhun táwọn náà ń hù ní wẹ́ẹ̀ṣẹ̀, ìhun tí wọ́n ń ṣe láì dá, wọ́n ronú, wọ́n pín wàdà, wọ́n rí i pé ìhun táwọn ń ṣe yọ ọbọ̀ sí i.
فانتقلوا إلى طاعة الله.
Fantakọ́lù yàtọ̀ àti láàyè, wọ́n wá ṣírákò níbi ẹ̀ṣẹ̀ ìlà àti láà, wọ́n ṣíra lọ síbi ìtẹ̀lé tọlọ́hun, wọ́n ṣíra lọ síbi ìgbà fọ́lọ́hun, wọ́n dúró lérí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀nà Ọlọ́run.
غير الله عليهم ما كانوا فيه من الشقاء إلى الخير والسرور والغبطة والرحمة.
Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ghayyara Allahu alayhim ma kanu fihi mina ash-shaqa'i ila al-khair. Ọlọ́run fúnra rẹ̀ yọ wá yìí dà Gbogbo ohun tí ń bá wọn fínra aláburú, gbogbo ohun tí ń bá wọn fún wọn lérí ibú, gbogbo ohun tí ń bá wọn fúnra ní àwọn nǹkan àìdá, Ọlọ́run òun ó yí dá lópin ìgbà táwọn náà ti yí dá, tí wọ́n ronú pìwàdà, tí wọ́n kò ń bi ẹ̀ṣẹ̀. Ọlọ́run òun ó yí ohun tí ń bá wọn fínra, ohun tọ́wọ́ wọn bí ẹ̀wù, ohun tí wọ́n ń tẹ̀, ohun tí wọ́n ń rí, ohun tí ń jẹ́ dààmú wọn láwọn eré ibú ọlọ́kan ọ̀jọ̀kan, òun ó yí ìdá ìlàlá khair, òun ó yí ìdá lọ síbi oríire, wàsúrú ni òun ó yí ìdá lọ síbi ìdùnnú, wàlúkìtọ́ ọmọ àsì yí lọ síbi ayọ̀
والغبطة والرحمة
àti ìkẹ́. Ọlọ́run ní máa yí ìdá bẹ́ẹ̀. Jásí pé ìwọ náà wòra rẹ, ọkùnrin yẹn ni wòra rẹ. Ọlọ́run ọ̀kọ̀ yìí pé òun ò ṣe bóun tí ń ṣe fẹ́rú. Ọlọ́run ọ̀kọ̀ yìí pé bóun tí ń ṣe dáadáa tóun náwó ọ̀dùnnú sẹ́rú, òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àbóṣòwò Ọlọ́run ọba láti ṣe títí fi lọ dìgbà tí wọ́n náà, ọkùnrin ni ẹni, obìnrin ni ẹni, ọmọdé nìyẹn ni, alàgbà nìyẹn ni, tí wọ́n náà ó fi wá yí dà, ó fi kó lérí ọwọ́ bó o ti ń ṣe pẹ̀lú Ọlọ́run. Ìjà sí pé ohun tó o bá ń ṣe láyé, òun ni ó máa ṣe ọ́. Ìgbésẹ̀ tó o bá ń gbé láyé, òun náà ni ó máa jẹ́ àwọn ohun tọ́lọ́run fúnra ara rẹ̀ yóò fi máa wà pẹ̀lú ẹ. Àáfàá wa Ibn Qayyim, òun ló sọ nínú tírà rẹ̀ Al-Jawabul Kafi nípa minú kubati zunubi.
أنها تزيل النعم.
Ní pé àáfàá wa Ibn Qayyim, òun ló sọ nínú tírà rẹ̀ wípé ẹ lọ wo ẹ̀ṣẹ̀, ìwẹ̀ ẹ̀ṣẹ̀.
تزيل النعم.
Ìwẹ̀ ẹ̀ṣẹ̀ tá à ń wí, bó ti lè wù kó kéré mọ́, bó sì ti lè wù kó pọ̀ tó, kó tóbi tó, a máa ṣí oore, a máa ṣí ìdẹ̀ra lọ kó lọ́dọ̀ ẹni. A máa palẹ̀mọ́ ìdùnnú.
وتحل النقم.
A sì máa sọ ọ́ di ohun ẹ̀tọ́, a máa sọ ìbáwí ìyà di ohun ẹ̀tọ́ fún un.
فما زالت عن العبد نعمة إلا بسبب ذنب.
Àti bíi pé ó yẹ kẹ́ lọ́mọ jàmá, ọlọ́kùnrin àti lóbìnrin, oore kan ò ní ṣíra lọ kó lọ́wọ́ ẹ̀dá.
إلا بسبب ذنب.
Ìdẹ̀ra kan ò ní kó lọ́wọ́ Ìdẹ̀ra kan ò ní kó lákàtẹ̀ ẹ̀dá kọ́gbàbòmí lọ ilá àyàfi
بسبب ذنب.
Àyàfi pẹ̀lú òkùnfà ẹ̀ṣẹ̀, àyàfi pẹ̀lú ìwà ẹ̀ṣẹ̀, ìgbésẹ̀ ẹ̀ṣẹ̀, ìrìn ẹ̀ṣẹ̀ ní máa ń ti oore kó. A máa sọ ìdààmú sínú ìgbésí ayé èèyàn.
ولا ولا حلت به نعمة إلا بذنب.
In wàlá halati bihi niqmatun illa bi zambi. Ìyà kan ò sì ní máa tá sẹ́rù kan àbẹ́nìkan àyàfi bẹ́ẹ̀ bá wò dáadáa, ìgbésẹ̀ tó gbé lọ́sùn débẹ̀ kí wọ́n mọ̀ kì í ní lọ kò ní gbọ́. Ìwà tó wá hù ní ló mú kíyà tọ́ sí, ìgbésẹ̀ tí ń gbé ní ló mú kó sì ń débi àfẹ́kù.
كما قال علي بن أبي طالب رضي الله عنه.
Gẹ́gẹ́ bó ṣe já sí pé Aliyu ọmọ Abu Talib, kọ́lọ́hún ọ̀yọ́nu sí, òun ní sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀.
ما نزل بلاء إلا بذنب.
Ó ní má nazala bala'un illa bi zambin, àti bíi pé àdánwò àlùbá kò ní sọ̀kalẹ̀ wá bẹ́ẹ̀ nìkan, kò ní sọ̀kalẹ̀ sérí ìjọ kan illa bi zambin, àyàfi kó já sí pé ẹ̀ṣẹ̀ ló fa sábàbí ẹ̀.
ولا رفع ذنب ولا رفع بلاء إلا بتوبة.
Bákan náà, wọn ò sì ní wá di bíi pé àdánwò ni ó di ohun tó kò, ó di ohun tá a gbé kò.
إلا بتوبة.
Àyàfi bẹ́ẹ̀ bá wò ó dáadáa, ẹ rí i pé ìrònúpìwàdà, ìjáwọ́ níbi ẹ̀ṣẹ̀, ìsọpọ́ Ọlọ́run mi ò ṣe bẹ́ẹ̀ mọ́, mo túbá, òun ni ó jẹ́ kí àdánwò ní òkò.
وقال تعالى.
Lọ́lọ́run ọba mi ń sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀.
ذلك بأن الله وذلك بأن الله لم يكن مغيرا نعمة أنعمها على قوم حتى يغيروا ما بأنفسهم وأن الله سميع عليم.
Ọlọ́run ní ẹgbọ́ ń pé dájú ọba Allah lam yakun mughayyira, ọba tàwí yóò bẹ lólùyípadà, olùyídà, olùyídà kí ni máa bi qawmin, ìhun tó jẹ́ ti àwọn ìjọ kan, ìhun tó ṣe fún wọn kọ́ máa jẹ́ tiwọn. Ni'matan an'amaha ala qawmin, kò ní yí ìdẹ̀ra kan tó ṣe tó pinnu ẹ̀ sí àwọn tá a wíwọ̀n yìí.
حتى يغيروا ما بأنفسهم.
Hatta títí Nínú ìgbésí ayé wọn, nínú ìlòsí ayé wọn, àsìkò ó lè má jẹ́ nǹkan, àsìkò tó kúrú ó lè jẹ́ àsìkò tó kù, yọ́ máa wò wọ́n bí wọ́n ti ṣe ń ṣe ìwà rẹ̀, báwo ni wọ́n bóun Ọlọ́run bá ṣoore fún wọn, ǹjẹ́ wọ́n mọ̀? Bóun Ọlọ́run bá ní kọ́da, ǹjẹ́ wọ́n ń lò síbi tọ́tọ́? Títí àníàmà àlàkọ́ mi ìdẹ̀nà tó pinnu ẹ̀ láwọn èèyàn lérí.
حتى يغيروا ما بأنفسهم.
Títí àwọn náà fúnra ara yughayyiru ma bi anfusihim, táwọn náà fi yídà tí wọ́n gbé kí olórí ọwọ́ ọbọ́lọ́hún ti.
وأن الله سميع عليم.
Àti pé ọba tá a wí yìí, ọba náà lọba tí ń gbọ́ gbogbo ohun tá à ń wí, ìmọ̀ rẹ̀ ó sì dógóńgó gbogbo ohunkóhun.
فأخبر الله تعالى أنه لا يغير نعمته التي أنعم بها على أحد حتى يكون هو الذي يغير ما بنفسه.
Ọlọ́run wá ń fún wa nírò ọlọ́ọ̀dá wa lójú òwò àwa mùsùlùmí ọmọ èdè èèyàn. Ọlọ́run fún wa nírò yìí pé òun Ọlọ́run òun ò ní yí dà, òun ò ní padà, òun ò ní ní kọ́ má rí bẹ́ẹ̀ mọ́. Ìdẹ̀ra kan tóun bá ṣe fún ẹnìkan, bó tilẹ̀ wù kó ń tọ̀ wọ́n rí, bó tilẹ̀ wù kó ń tọ̀ wọ́n jẹ́, títí fi di àsìkò tẹ́ni tá a wí yìí náà fúnra rẹ̀ ni ó fi pa ohun tóun náà ṣe é dà láwọn ìgbésẹ̀ dáadáa tí ń ṣokùnfà kí dáadáa máa jẹ́ tiẹ̀, àbí láwọn ìgbésẹ̀ tí tó jẹ́ taburú tó ṣokùnfà kí aburú máa jẹ́ tiẹ̀. Tó bá ti ń ṣe dáadáa tó ń tẹ̀lé tọ́lọ́hún, Ọlọ́run lóhun náà wọ́n máa dùn ún nú. Bàbá ti sẹ́pà yìí dá lòun wọ́n máa ṣe, òun ò ní máa ṣe dáadáa. Ọlọ́run lọ́kàn yòókù náà òun máa jẹ́ kó máa rí i. Ọlọ́run fẹ́ nìkọ̀ọ̀kan wa ní o.
Allahu akbar.
Kó lè dára lójú. Fàyùgẹ́rù tààtàlà ibi máa sí àti ìwàsúkúrà rúbí kò fòrè. Tó yájá sí pé Ọlọ́run ọ̀rọ̀ wọn ò ní padà ihun tó ń ṣe fún ẹ̀dá Ọlọ́run kan títí òun náà fi fọwọ́ rẹ̀ fi ìdá tó ṣe pé fàyùgẹ́rù tààtàlà ibi máa sí àti yọ wá fi ìtẹ̀lé tọ́lọ́run, yọ pa ìtẹ̀lé tọ́lọ́run dàsẹ́sẹ̀.
وشكره بكفره.
Yọ wá pa ìmoore fọ́lọ́run, ìdúpẹ́ fọ́lọ́run yọ sọ́dà ìmoore.
وأسباب رضاه بأسباب سخطه.
Yóò tún wá padà àwọn okùnfà àwọn ọ̀nà téèyàn ń gbà tá a fi ń yọnu Ọlọ́run, yóò padà yóò bẹ̀rẹ̀ sí tọ̀nà àwọn ọ̀nà téèyàn fi ń rí ìbínú Ọlọ́run.
فإذا غير غير عليه.
Tó bá ti wá yídà tó lóhun ọ̀tọ̀nà dáadáa mọ́, tó lóhun ọ̀tọ̀ ọ̀nà tó dáa mọ́, tó lóhun ọ̀gbọ́ràn mọ́, tó lóhun ọ̀ṣètò Ọlọ́run dáadáa mọ́, wọn á sì padà fóun náà.
جزاء وفاقا.
Yóò wá jẹ́ ẹ̀san tó bára wọn mu tó ṣe pẹ́ kí ara wọn.
ربك بظلام
Láàmìlẹ̀ àbí. Àti pé ọba wa tá ń wò ní wa ma rabbuka bizallamin lil abid. Ọba tá ń wò ní tọ́lọ́kùnrin tọ́lọ́bìnrin, ọba tó dá wa tó ní kápá wa, ó ti ṣe àbòsí ṣíṣe léèwọ̀ fẹ́mi ara rẹ̀ lérí ẹrú kan, kódà kẹrù ni bó ti lè wò ó wò ó rí, Ọlọ́run lóhun ọ̀rọ̀ òun ò ní bò ó sí. Níyà sí pé bó o ti ń ṣe ìgbésẹ̀ tó ń gbé, ìrìn tó ń rìn, máa kíyèsí. Bọ́ ọ bá ń gbọ́ràn fọlọ́run, Ọlọ́run lóhun ọ máa ṣe ohun tí ọ máa dùn ọ́ nú. Bọ́ bá sì kọ̀ tó lọ gbọ́ràn tó lọ dé, Ọlọ́run lóhun náà máa sọ pé mo ti ń retí ẹ̀.
فإن غير المعصية بالطاعة غير الله عليه العقوبة بالعافية.
Àmọ́ tó bá di wípé ẹrú wa ronú pìwàdà, ẹrú Pa ìwàdà, ó rí i pé ibi tọ́rọ̀ gbé dé yìí, àfi kóhun kó níbi ẹ̀ṣẹ̀ lọ síbi ìtẹ̀lé tọ́lọ́run. Ọlọ́run lóhun Ọlọ́run náà òun ó pa á dà fún, òun ó yí ìyà tí ó jẹ́ ìbáwí tóun Ọlọ́run fún Ọlọ́run sọ ọ́ dà láàfíà fún, ọkàn ó balẹ̀, òun ó sọ àbùkù tí ń bẹ lára ẹ̀, òun ó sọ di yìí, òun sọ ọ́ dàgbéga fún. Ló fi Ọlọ́run fi sí inna Allaha la yughayyiru ma bi qawmin hatta yughayyiru ma
bi anfusihim.
Ọlọ́run ò ní yí ìdáwọ́rẹ́ tó ń ṣe fún ìjọ kan kọ́ wá di ohun tí yóò di ibi títí àwọn náà fúnra ara wọn wọ́n fi pa ohun tó ń pè ní dáadáa tí wọ́n ń ṣe tí wọ́n sọ dìdì máa lọ. Ọlọ́run wọ́n yí wá pa àdàgbà yọwọ́ kọ́ wọ́n jà máa wò. Subhanallahi wa bihamdihi subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ibi a ti lọ, òun ni Ọlọ́run ọba ní òun ò ní yí dá oore tó ń ṣe, ìdẹ̀ra tó ń pinnu ẹ̀ lérí ìjọ kan títí fúnra ara wọn. Àwọn náà wọ́n fi fọwọ́ ara wọn yí bí wọ́n ti ṣe ń ṣe é dà. Ọ̀rọ̀ wáyé nínú àkọọ́lẹ̀ pé Ọlọ́run ọba tí ọlá rẹ̀ dá ọlá rẹ̀ ga ni, ó ní wá izzati wa jalali.
La yakunu abdun min abidi ala ma uhib.
Ọlọ́run ní izzati, Ọlọ́run ní kàyàkàyà tèmi Ọlọ́run.
Wa jalali.
Ọlọ́run ní izzati, gbogbo ohun tí ń jẹ́ àgbéga ìlékè tèmi Ọlọ́run, wa jalali àti kàyàkàyà tèmi Ọlọ́run.
La yakunu abdun min abidi ala ma uhibbu.
Ẹrú kan nínú àwọn ẹrú sí tèmi Ọlọ́run, nínú àwọn ẹni tí wọ́n dá, kò ní máa bẹ lérí ihun tèmi Ọlọ́run ọba fẹ́ tí mo nífẹ̀ẹ́ sí.
Thumma yantaqilu anhu ila ma akrahu.
Lẹ́yìn náà ọwọ́ ayídà ó ṣíra kò níbi ohun tí mo nífẹ̀ẹ́ sí, ó wá lọ sídìí ohun tí mo kórìíra ẹ̀ ké èèyàn ò gbọ́dọ̀ ṣe. Ó kò níbi tèmi Ọlọ́run tí mo fẹ́, ohun tèmi Ọlọ́run fẹ́, ó wá darí ara ẹ̀, ó darí ẹ̀mí ara ẹ̀ lọ sídìí ohun tèmi Ọlọ́run ọba mo kórìíra rẹ̀.
Illa intaqaltu lahu mimma yuhibbu abidi.
Illa
ma yakrahu.
Ó ní kò ní wá lọ síbẹ̀. Illa intaqaltu lahu mimma yuhibbu abidi ila ma yakra. Ọlọ́run ní àyàfi kémi náà kí n ṣíra kó níbi ohun tóun náà nífẹ̀ẹ́ sí tí ń máa ń dùn mọ́, àbí ohun tí ń tẹ́ ẹ lọ́rùn lọ sí di ohun tóun náà kórìíra ẹ̀.
Wala yakun.
Ohun tóun náà kórìíra, ohun tójú ojú rẹ̀ ò fẹ́ rí màá ní ọ máa rí, ohun tí etí ẹ ò fẹ́ gbọ́ màá ní ọ máa gbọ́, ohun tí ò gbọ́dọ̀, ohun tó jẹ́ nǹkan ìbànújẹ́ tí ó máa bànújẹ́, Ọlọ́run ní ibẹ̀ lèmi náà lọ jókòó sí, torí pé òun náà ti kó níbi ohun tẹ́mi tó dùn mẹ́mi Ọlọ́run, ọ lọ síbi ohun tẹ́mi Ọlọ́run ọba ọ̀fẹ́.
Wala yakunu abdun min abidi ala ma akrahu fayantaqilu anhu ila ma uhibbu illa intaqaltu lahu mimma yakrahu ila ma yuhibbu.
Bákan náà, ẹrú tèmi Ọlọ́run nínú àwọn ẹrú sí mi kò ní máa bẹ lẹ́yìn tèmi Ọlọ́run tí mo kórìíra pé ẹ gbọ́dọ̀ ṣe é. Àwọn nǹkan tí mo fòfin lé pé ẹ má súnmọ́, ẹ má hò níwà, ẹ má gbégbèsè rẹ̀.
Fayantaqilu anhu
Ọwọ́ àrònú, ọwọ́ kò ń bẹ̀, Ọwọ́ lọ sí dihun tèmi Ọlọ́run nífẹ̀ẹ́ sí tí mo ń fẹ́.
ila ma uhibbu. Illa intaqaltu lahu
Àyàfi kémi Ọlọ́run ọba fúnra tèmi náà kí n kó níbi ohun tí ọmọ bàánú jẹ́ lọ sí di ohun tóun náà máa fẹ́. Bí ọba dá a tẹ́lẹ̀, máa ní kó bẹ̀rẹ̀ sí í dá.
Bí ó bá bọ́ sí tẹ́lẹ̀, máa ní kó bẹ̀rẹ̀ sí í bọ́ sí. Bí ó bá máa rí ṣe tẹ́lẹ̀, máa ní kó bẹ̀rẹ̀ sí í rí ṣe. Bí ó bá máa dùn fún tẹ́lẹ̀, máa ní kó máa dùn fún lọ́lá póun náà ti jáwọ́ níbi àwọn ìwà tí ó da, ó ti gbéra rẹ̀ kó níbi ohun tí ń jẹ́ ìgbésẹ̀ ẹbú. Ló fi já sí pé àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àfáà, wọ́n ní iza kunta fi ni'matin faraha fa inna dhunuba tuzilu ni'am.
إذا كنت في نعمة فرعها فإن الذنوب تزيل النعم.
Ó ní ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn.
إذا كنت
Iza kunta fi ni'matin faraha fa inna dhunuba tuzilu ni'am. Fa inna dhunuba tuzilu ni'am.
إذا كنت في نعمة فرعها فإن الذنوب تزيل النعم، فإن الذنوب تزيل النعم.
Ó ní idha kunta fi ni'matin faraha, ìwọ ọmọ ìyá mi nínú ẹ̀sìn, ọkùnrin yẹn ni obìnrin yẹn ni, bọ́lọ́hun bá ṣe ìdẹ̀ra kan fún ọ, àbọ́lọ́hun ṣe oore kan fún ọ, Ọlọ́hun nawọ́ kẹ́kàn sí ẹni, faraha, mójútó, ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀.
فإن الذنوب تزيل النعم، فإن الذنوب تزيل النعم.
Faraha, mójútó, ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, má ṣàṣejù.
الله أكبر.
Má ṣàṣe àṣebó, má wá lọ ṣàṣebó tí ó lọ já sí àṣetẹ́.
فإن الذنوب تزيل النعم.
Bó ti lè wù kóore náà pọ̀ tó.
فإن
Bó ti lè wù kó pọ̀ tó.
تزيل
Bó sì ti lè wù kó ga tó, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ẹ̀, máa yọ́ra ṣe pẹ̀lú ẹ̀, máa yọ Ọlọ́run fọ́lọ́run pẹ̀lú ohun tọ́lọ́run ṣe nídẹ̀ra ẹ̀, mẹ̀tọ́ Ọlọ́run fọ́lọ́run pẹ̀lú ohun tọ́lọ́run ṣe sọ́dọ̀ ẹ̀ lóore, torí pé fa inna dhunuba tuzilu ni'am, fa inna dhunuba tuzilu Dájú kó ráwọn ẹ̀ṣẹ̀, tuzilu ni'am, a máa ṣí ohun tá à ń pè nídẹ̀ra kó lára èèyàn, a máa ṣí oore, a máa ṣí ohun tá à ń pè ní ìkẹ́ àánú, a sì ṣí lọ kó lé ẹni.
تزيل تزيل النعم.
Torí pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọn a máa pé ìgbà láyé gbígbà tó bá wá lọ sún kẹ̀yìn lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí oore ìmọ̀ ń ṣí lọ léèyàn.
الله أكبر.
Ẹ̀ṣẹ̀ a máa ń ṣí oore lọ kó lọ́dọ̀ ẹni, ìgbésẹ̀ bú a sì palẹ̀mọ́ ìdẹ̀ra àánú kò lára èèyàn.
الله. وحقها بطاعة
Rabbil ibad, farabbul ibadi sari'un niqam. Dákun gbé ìgbésẹ̀ tó dáa pẹ̀lú ìmọ̀ tẹ̀lé Ọlọ́run, ìmọ̀ ṣọ́ ìwọ̀ Ọlọ́run fọlọ́run, máa kírun sásìkò, máa ṣe dáadáa, máa ṣàánú, ṣọ́ ọ̀rọ̀ sọ, ṣọ́ gbèsè, torí pé farabbul ibadi sari'un niqam, torí ọba tá a rí rẹ̀ yìí, ọba tí ń kéjú ń gba ẹ̀san lára ẹni ni o, yọ yọ lára rẹ, torí pé bí tí ń dáa nì ibi tó dáa tó lòun ṣoore fún ọ sí tó padà lọ síbi ìmoore fọlọ́, Ọlọ́run yọ gbẹ̀sẹ̀ yìí lára ẹ o.
وحقها بطاعة رب
Bó o ti ń fò lọ tó ń fò bọ̀ ní tí ń wọ̀ níran ni o.
العباد سريع
Ìwọ̀ ẹ lọ dasìkò tó yẹ pé tó bá mu ò nílé bọ́ ni. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, dáàbò bo orin náà, má hùwà ẹ̀ṣẹ̀, má gbégbèsè pé àá ibi tá a gbé lówó dé, àrà tó bá wù aláàdà.
فرب العباد سريع النقم.
Ìṣe tó bá wù wá láṣẹ. Ìhun tá a bá dè náà ló dé.
فرب العباد سريع
Ìhun tá a bá tú ló tú. Mọ́ àmọ́ mọ́ gbàgbé o pé farọ́bù ní ìbàdí sari'un niqam, farabbul ibadi sari'un niqam.
سريع
Torí pé ọba tá a wí yọ gbẹ̀san rẹ̀ lára rẹ̀, yọ yọ kó ló fi já sí pé ká sọ ìgbésẹ̀ wa. Ọlọ́run ní inna Allaha la yughayyiru ma biqawmin.
حتى يغيروا ما بأنفسهم.
Ọlọ́run òun ò ní yí dá oore tóun bá ṣe fún ẹrú kan àbí àwọn ìjọ kan Ìdùnnú tóun bá fi kàn wọ́n lérí ọmọ àbí lára ìyàwó àbí lára ọkọ nínú yànmọ́ àtá títí àsìkò tá a wí, ìṣọdún kan, ìṣọdún méjì nínú ìgbà ni yughayyiru ma bí anfusihim, táwọn náà tún ní máa wá ṣe bí wọ́n ṣe ń ṣe sọ́lọ́wọ́n ọba náà, wọ́n máa wá hùwà ìdásọ́lọ́hún.
وفي دلالة الآية على أن الناس
Nínú àwọn nǹkan tí àyà yìí ń tọ́ka sí.
على أن الناس إذا تغير حالهم
Minal ma'siyati ila ta'ati ghayyara Allahu halahum minash ila sa'ada.
من الشقاء إلى السعادة.
Àyà yìí ń tọ́ka fún wa pé dájú gbogbo ohun tá a pè léèyàn, bí wọ́n bá ti di pé ìwàsí wọn, ìlòsí wọn, ìṣesí wọn ó yí dà kó níbi ẹ̀ṣẹ̀ lọ síbi ìtẹ̀lé tọ́lọ́hún, ó yí dà kó níbi àìgbọ́ràn fọlọ́hún lọ síbi ìmọ̀ gbọ́ràn fọlọ́hún. Ọlọ́run ní fóun ara tòun Ọlọ́run gayyara halahum mina shaqa ila sa'ada, ọba náà yóò yí dà ìwàsí wọn, ìrísí wọn, ìlòsí wọn kó níbi aburú, kó níbi eré ibú, ila sa'ada, lọ síbi oríire. Èyí ni ẹ̀kọ́ wà mẹ́. Wọ́n bá ń rí bákan fún ọ, wọn náà kíyèsí wà sí i, má máa rò ó síbòmíì. Wo ara rẹ wò ó, má wàá wò ó rò ó látọjọ́ tó ti pẹ́, má rò ó léyìí tó súnmọ́, torí ó lè máa wá sọ yìí pé ha, ìhùwà tí ọ̀dà kan. Wò ó látijọ́ tó ti ń bá bọ̀, àwọn pẹ́pẹ̀pẹ́ tó kàkún, àwọn ìgbésẹ̀ tí ọ̀dà, bíi ká ṣẹ̀sùn, bíi ká ṣòfófó, bíi ká ṣèké èèyàn, bíi ká ní láníyàn kó bàjẹ́ fẹ́yàn, bíi ká ní láníyàn yìí pé kí oore kó bọ́ lọ́wọ́ ẹni Ọlọ́run ṣe é fún, bíi ká ní láníyàn yìí pé lágbájá, ohun tọ́lọ́run ṣe fún yìí kó nù ún, èyí tó ronú èrò tọ́lọ́run ò ní kọ́ṣẹ́, èrò tó ronú náà, òun náà nǹkan lòun náà, àbí ìgbésẹ̀ tó gbé pàápàá tí ó yìn ẹ́, àwọn ìgbésẹ̀ tó gbé, ìrìn tó forú rìn, èyí tó rìn nígbà tẹ́sẹ̀ pa, èyí tó rìn nígbà táwọn èèyàn pé, nígbà táwọn èèyàn tútú ká, èyí tó jókòó bẹ̀ pé ìní lọ títí ìfìrí pé mo sábà nǹkan èyí jẹ́, gbogbo ẹ̀ náà ni kó ro lọ. Tọ́bọ̀ wá rí bó ti rí ni tó lè fi mọ ǹjẹ́ wọ fúnra ara rẹ kọ́ làdánwò ara rẹ, ǹjẹ́ wọ fúnra ara rẹ kọ́ ni pọ́blẹ́mù ara rẹ. Torí pé àfa wa Sáádì, Ọlọ́run bá kẹ́ òun ní sọ nínú àlàyé tiẹ̀ wípé idha ghayyara al-ibadu ma bi anfusihim minal ma'siyah, bí gbogbo àwọn ẹrú bí wọ́n bá yí dà níbi ìwà ẹ̀ṣẹ̀ láìhù,
فانتقلوا إلى طاعة الله.
tí wọ́n wá lọ síbi afẹ́mọ̀ gbọ́ràn fọ́lọ́run.
غير الله عليهم ما كانوا فيه من الشقاء إلى الخير.
Ọba tá a wí wọ̀nyí, ọba Allah yóò yí dà ohun tí ń ṣe wọ́n láburú, yóò rí lọ bí ibi oore, ibi ìdùnnú fún wọn, ibi ayọ̀ ojoojúmọ́.
إلى الخير. والسرور. والرحمة.
Ọlọ́run ní yóò mọ̀ ẹ̀jẹ̀ tiwọn ló fi ní inna Allaha la yughayyiru ma qawmin hatta yughayyiru ma bi
بأنفسهم.
Ọlọ́run ò ní yí ìdẹ̀ra náà dà, òun ò ní sọ ọ́ di mímọ́ yín lọ.
ويروى في الأثر.
Nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n níbi ìpìlẹ̀.
قال الرب عز وجل.
Nínú àgbà wa, wọ́n ní Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga, òun sọ fún wa pé
وعزتي وجلالي.
Ọlọ́run ní ìkàyà tèmi Ọlọ́run, gbígbọ̀ngbọ̀n tèmi Ọlọ́run, bíbùyàrí tèmi Ọlọ́run, títí tóbi tèmi Ọlọ́run tí nǹkan kan ò tóbi tó mi.
وارتفاعي فوق عرشه.
Wọ̀rọ̀tìfáàrin gíga tèmi Ọlọ́run tọ́wọ́ ẹ̀dá kan ò lè tó.
ما من أهل قرية.
Máa mi ní àlìkọ́rìyàtì, Ọlọ́run ní ẹgbọ́ o, èyí ó wo lè jẹ́ nínú àwọn aráàlú kan ni
ولا أهل بيت.
àbáwọn aráàlú kan.
كانوا على ما كرهت من معصيتي.
Wọ́n wà lérí ohun tèmi Ọlọ́run ọba kórìíra rẹ̀ nínú ìwà ẹ̀ṣẹ̀, ìmọ̀ ṣẹ̀mí.
ثم
Ìmọ̀ hùwà tí ò dáa sí sàkání mi.
ثم تحولوا عنها إلى ما أحببت من طاعتي.
Lẹ́yìn náà wọ́n wá ronú tahawalu anha ila ma ahabbtum min ta'ati. Wọ́n wá ronú, wọ́n pìwàdà, wọ́n jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọ́lọ́run.
إلا
Wọ́n wá darí ara wọn kó níbẹ̀ lọ síbi ohun tèmi Ọlọ́run ọba nífẹ̀ẹ́ sí níbi ọ̀nà àmọ́ mi.
إلا تحولت لهم عما يكرهون من عذابي إلى ما يحبون من رحمتي.
Àyàfi kémi Ọlọ́run ọba náà kí n darí sí ọ̀dọ̀ wọn níbi ohun tí wọ́n kórìíra yìí. Ẹ̀rí kémi Ọlọ́run kí n ṣí kó lọ́dọ̀ wọn ohun tí wọ́n kórìíra, ohun tí wọ́n ò fẹ́ rí, ohun tí wọ́n ò fẹ́ gbọ́, ohun tí wọ́n ò fẹ́ nígẹ́ bí ìbànújẹ́. Ọlọ́run ní ó di ọ̀ranyàn fẹ́mi náà kí n ṣí kó lọ́dọ̀ wọn lọ síbi ila ma yuhibbuna min rahmati, máa wá darí sọ́dọ̀ wọn ma yuhibbuna min rahmati, ihun tí wọ́n nífẹ̀ẹ́ sí níbi àánú tèmi Ọlọ́run, níbi ìkẹ́ tèmi Ọlọ́run, máa ní kó máa dá, máa ní kó máa dùn, máa ní kó máa dán. Ló fi yá sí pé jẹ̀mọ́ ọkùnrin wo obìnrin wa, Ọlọ́run ò sọ pé òun ò ṣe dáadáa bíi tàtijọ́ o. Èèyàn ló kọ̀ lóun ò ṣe dáadáa o. Ọlọ́run ń ṣeré bíi tàtijọ́ o, ń ṣèdùnnú bíi tàtijọ́ o. Èèyàn lọ́kọ̀ ló lóun ò ṣe dáadáa bíi tàtijọ́ mọ́. Èèyàn lọ́kọ̀ ló lóun ò gbégbèsè ìdùnnú bíi tàtijọ́ mọ́. Tọ́já sí pé àti ẹnìkọ̀ọ̀kan náà kájọ papọ̀ tọrọ àforíjìn. Bá a bá tọrọ ẹ̀ ká hù níwà, bá a bá tọrọ ẹ̀ ká rìn nírìn, bá a bá tọrọ ẹ̀ ká gbégbèsè pé a tọrọ àforíjìn, àkáwọ́ kò níbi àyídá, torí pé foríjìn wá Olúwa.
Allah.
Kẹwàá kẹwàá Olúwa.
Àmín.
Foríjìn wá Olúwa.
Àmín.
Kẹwàá kẹwàá Olúwa.
Allah.
Ẹ̀ṣẹ̀ wa pọ̀ lápọ̀jù, foríjìn wá tó bá
Allah. Foríjì
jìn wá Olúwa.
Allah.
Kẹwàá kẹwàá Olúwa.
Allah.
Foríjìn wá Olúwa.
Allah.
Kẹwàá kẹwàá Olúwa.
Allah.
Ẹ̀ṣẹ̀ wa pọ̀ lápọ̀jù, foríjìn wá. Nínú ìtọ́ka Ọlọ́run ọba nínú àyà yìí, òun ni pé anna Allaha huwal mughayyiru wa biyadihi kullu shay'in. Ọlọ́run ọba náà ní olùyí nǹkan dà, olùpa ibi dà sọ́dire. Òun lọ́lọ́run. Ọwọ́ ẹ̀ sì ní gbogbo nǹkan ń bẹ, ọwọ́ ẹ̀ ní gbogbo nǹkan wà. Òun ló ní gbogbo nǹkan, òun ní í ṣe gbogbo nǹkan, òun ní í pàṣẹ gbogbo nǹkan. Ìhun tó bá ṣe ló ṣe, ìhun tọ́lọ́hun ọba ṣe kò sẹ́dá tọ́mọ lè ṣe, ìhun tàláwù ọba ṣe kò sẹ́dá tó máa lè ṣe. Ọlọ́run ló lóhun gbogbo, ló sì lè ṣe ohun
Gbogbo. Ọlọ́run
ló lóhun gbogbo, ló sì lè ṣe ohun gbogbo. Ọlọ́run ló lóhun gbogbo, ló sì lè Ayẹ̀ká gba àgbàdájú bẹ́ẹ̀ pé ń tọ́lọ́run ọba ṣe kò sẹ́dá tó máa lè Òun tàlàwù ọba ṣe kò sẹ́dá tó máa Ọlọ́run ló lóhun gbogbo, Bí tí ń rí tọ́wá bọ́ sí bá mi hun, Ọlọ́run ló ní ọmọ rí bẹ́ẹ̀.
ṣe ohun. ṣe. lè ṣe. ló sì.
Bọ́lọ́run bá ní kó rí bẹ́ẹ̀ ni ọgbọ́dọ̀ wá kíyèsára rẹ pé àwọn ìgbésẹ̀ mi ò fẹ́ dọ́gba. Fàálà ní bá ọ̀ṣọ̀ràn yàn fún gbogbo ẹrú.
An yasta'inu bihi.
Ipe kí wọ́n tọrọ àtìlẹ́yìn lọ́dọ̀ Ọlọ́run.
Wa yatawakkalu alayhi fil hidayati.
Kí wọ́n sì gbára lé ọba náà fil hidayati níbi ọ̀nà mọ̀.
Wa talabiha.
Àti ìmọ̀ béèrè ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Wa fil isti'azati minal ghawayati wa tarkiha.
Àti ìmọ̀ wáàbò ìṣọ́rí níbi àna ìṣẹ̀ṣẹ̀gbé àti gbogbo ohun tí ó bá da láwọn nǹkan tí ó da, ká mọ̀ pé Ọlọ́run bó o ti ní àmọ́ hùwà bí, bó o ti ní ká mọ̀ gbégbèsè ẹbú, bó o ti ní aṣọ́ra níbi gbogbo nǹkan tó lè kọba, àfi ká tó béèrè àtìlẹ́yìn lọ́dọ̀ wa pé kọ́ ọkọ́ àmọ́ ṣe ń bẹ̀. Ọgbọ́n wa ò gbé.
Ìmọ̀ wa ò gbé, ìgbìyànjú wa ò débẹ̀. Gbogbo kápá sá fún nǹkan báyìí, àní ṣe á sá fún nǹkan báyìí, ìwọ náà ló lè tì wá lẹ́yìn nípa rẹ̀. Bẹ́ẹ̀ la lè fi gbára lé, a tọrọ àtìlẹ́yìn bẹ́ẹ̀, a sì wá ààbò bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run wípé ká Ṣètánì kó má jẹ wá lógún, kó má sí kó má jẹ, kó má dì wá mẹ́rù. Inú ìtọ́ka àyà tàwí òun ní fi hàn wá.
قال تعالى
Ipe Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga.
وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال.
Min Ayà agbára Ọlọ́run, kágbára lé, ká sì gbàgbọ́, ká béèrè àtìlẹ́yìn lọ́dọ̀ ẹ̀. L'Al-Qur'ani fi sọ pé wa idha arada Allahu bi qawmin su'a, bọ́lọ́hun bọ́bá ní kábùrú ọ̀sẹ̀lẹ̀ síjọ kan, sáwọn ará ilé kan, sáwọn jàmáà kan,
فلا مرد له. فلا مرد له.
Kò sí àtìkò fún aburú ni.
وما من
Kò sọ́nà pé kò ní kò ta ló lè fẹ̀mí gbé, ta ló lè fàyà gbé, ta ló lè fara gbá? Kò wá sí fún wọn níwájú, bẹ́ẹ̀ ni kò sí lẹ́yìn olùgbọ̀wọ́. Gbanigbani wo ní gbani tọ́lọ́hún? Lanilani wo ló lè lani bí Ọlọ́hun? Yọniyọni wo ló lè yọni bí Ọlọ́hun? Lọ́ba lọ́jà sí pé àyà yìí ń tọ́ka fún ẹ pé bọ́lọ́hun bá lóhun Ọlọ́hun ò ní yìí dà ìdẹ̀ra tóun ṣe fáwọn ìjọ kan títí àwọn náà fi yí ìwà sí wọn, ìṣesí wọn dà. Àyà nífẹ̀ẹ́ fi máa kọ́ wa pé ẹgbára lọ́lọ́hun, póun ló ní gbogbo nǹkan. Ẹ béèrè àtìlẹ́yìn ọ̀nà mọ̀ lọ́dọ̀ rẹ̀, ẹ béèrè àtìlẹ́yìn ìwà ìdáàbòbò lọ́dọ̀ Ọlọ́run lọ́dọ̀ rẹ̀, nítorí pé gbogbo ohun tó ní kẹ́ mọ́ ṣe kẹ́ lè ní okun àìmọ́ṣe. Nínú àwọn ìtọ́ka tí àyà yìí ń tọ́ka wá sí, òun ni kí ni? Fi dalail ayati ala anna an-nasa
إذا تغير حالهم من المعصية إلى الطاعة.
Ipe gbogbo wa bá a bá ti lè ṣíwọ́ níbi ẹ̀ṣẹ̀, ìwọ náà ìwòye sí ara rẹ bó o ti ń ṣe, lọ́ọ́ jáwọ́ níbi àwọn ìrìn tó ń rìn. Àwọn ìrìn tó ń rìn ní ló jẹ́ kí nǹkan yíwọ́. Àwọn ìgbésẹ̀ tó bẹ̀rẹ̀ sí gbé ní ó jẹ́ kí nǹkan bá mu. Bá ọ bá ti wá yíradà tó túnra rẹ ṣe, tó o wá gbọ́ràn fọ́lọ́run bó ti yẹ ọ gbọ́ràn, bó ti kọ́ wá máa ṣe sọ́lọ́run bó ti yẹ kó ṣe ní ti dáadáa, wọn náà rí i pé ìwàsí dáadáa ní ó padà ṣẹlẹ̀ sí ẹ. Bá ọ bá ti wá jáwọ́ ẹ̀ṣẹ̀ lẹ̀ tó hù ẹ̀ṣẹ̀ mọ́, tó rìnrìn ẹ̀ṣẹ̀ mọ́, tó gbé ìgbésẹ̀ tí ó dá mọ́, wọn náà rí i pé àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, gbígbọ̀ngbọ̀n Ọlọ́run yóò ṣẹlẹ̀ sí wọn náà. Lọ́lọ́run fi ní inna Allaha la yughayyiru ma bi qawmin
حتى يغيروا ما بأنفسهم.
Fa'ala al-ibadi yasta'inu bihi wa yatawakkalu alayhi fil hidayati.
وطلبها.
Ká gbà láti wá ààbò látọ̀dọ̀ Ọlọ́run, ìkẹ́ látọ̀dọ̀ Ọlọ́run, nípa wípé kọ́ba náà kó tì wá lẹ́yìn, kọ́mọ́ sí tì wá ṣubú, ká má rowu yìí pé lágbájá báwo ló àti wá dà yìí lójú ọ̀nà ẹ̀sìn. Ẹlòmíì náà wo rẹ̀ léni nípa àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ sí nǹkan dóhun máwọn èèyàn káàkiri, lágbájá ní ń ṣe mí, tàmọ̀dù ní ń ṣe mí. Òun ò fura síra ẹ̀ pé bóun ti ń ṣe lòun yí dà, òun ò ṣe dáadáa bíi tàná mọ́, òun ò gbé ìgbésẹ̀ dáadáa bíi tàtijọ́ mọ́, òun ò sì gbé ìgbésẹ̀ tó dáa tó dùn mọ́ Ọlọ́run mọ́. Lọ́jọ́ Ọlọ́run náà fúnra rẹ̀ ọmọ ṣe bí ti ń ṣe pẹ̀lú òun.
الله أكبر.
Tóun bá ti wá yìí dà nísì, tóun wá ń ṣe dáadáa, tóun kò níbi ẹ̀ṣẹ̀, tóun padà máa wá lọ ṣe dáadáa gẹ́gẹ́ bó ti tọ́ àti bó ti yẹ, nǹkan náà yóò padà. Ọba náà sọ pé ìnáwó tó ń bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ gbọ́ràn, bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀ ní gbọ́, bẹ́ẹ̀ bá sì sọ yí pé ẹ̀ ní gbà fáwọn Ọlọ́run, àwa náà mọ̀ sọ yí pé a nípalẹ̀mọ́ fún yín, àwa náà ti pèsè ohun tí ó jẹ yín níyà, àti pèsè ẹ̀ka lẹ̀ dì yín, ẹ má dààmú.
Ló fi já sí pé jẹ́ẹ́jẹ́ ló yẹ kí ẹnìkọ̀ọ̀kan wa ká ṣe. Ọkùnrin wa, obìnrin wa, ọmọdé wa, alàgbà wa, ó yẹ ká ṣe jẹ́ẹ́jẹ́. Nítorí pé kí ni àwọn àbá sọ fún wa pé nínú ìtọ́ka àyà yìí látọ̀dọ̀ ìmáàmù Tọ́bárí, òun sọ pé yaqulu ta'ala, ó ní inna Allaha la yughayyiru ma bi qawmin min afiyatin wa ni'matin. Ọlọ́run ọba ò ní yí àlàáfíà tó wà fẹ́nìkan tí ń lò ó àti ìdẹ̀ra tó wà lára ẹ̀ tí ń lò ó. Ay fayuzilu zalika anhum wa yuhlikuhum. Yóò wà pé kálàáfíà ní kó àbídẹ̀ra ní kókó kọ́dí wọn parun títí lọ di àsìkò tóun náà ṣe kí ni yóò bẹ̀rẹ̀ sí ṣàlàáfíà náà lò.
حتى يغيروا
Àbẹ́ni tọ́lá àlàáfíà tí ó lò ó síbi tọ́lọ́run tí ń máa ń kàn ṣe ohun tó wù ú, hatta yughayyiru ma bi anfusihim.
من ذلك بظلم
Títí àwọn náà fi yídà bizulmi níbi ìmọ̀ ṣàbòsí.
بعضهم بعضا.
Ìmọ̀ ṣàbòsí apá kan sí apá kan.
واعتداء
Ìmọ̀ wá gbímọ̀ ọ̀tẹ̀ lérí ara wọn.
فتحل بهم عقوبته.
Hina idhin. Nígbà ní ìbáwí Ọlọ́run yóò wá di wọn ẹ̀tọ́ fún wọn.
وتغيير.
Ọlọ́run wá yídà fáwọn náà, bí wọ́n bá ń bọ́ sí fún wọn tẹ́lẹ̀ kò ní bọ́ sí mọ́, bí wọ́n bá ń rí ṣe tẹ́lẹ̀ wọn ò ní rí ṣe mọ́, bí wọ́n bá ń dùn fún wọn tẹ́lẹ̀ kò ní wá dùn mọ́. Ọlọ́run pè àkíyèsí wa ni o lára àyà yìí, ipò wọn Ọlọ́run ò ní yí dáadáa tòun dà, òun Ọlọ́run ò ní yí ìdẹ̀ra tòun Ọlọ́run tóun pinnu ẹ̀ sérí ìjọ kan títí àwọn ìjọ náà wọ́n ò fi yí dà fúnra ara wọn bí wọ́n ti ń ṣe sọ́lọ́run. Bẹ́ẹ̀ sì ni òun Ọlọ́run òun ò ní kó lérí wá sí ìbáwí fún ẹrú kan lópin ìgbà tí ẹrú náà bá ti ṣe tí kunkun tó sọ pé òun náà gbọ́ràn. Àmọ́ ìjọ tó bá ṣíra kò níbi àìgbọ́ràn wá síbi ìmọ̀ gbọ́rọ̀ fún wọn Ọlọ́run, yóò kan òun náà níbi ìdùnnú, yóò kan òun náà níbi ayọ̀. Ọlọ́run ò ṣàwa náà ní ẹrú tí ó gbọ́ràn fọlọ́run.
آمين.
Gbogbo ìgbésẹ̀ wa tá a máa gbé ṣe ní ìgbésẹ̀ tí ó dùn mọ́ Ọlọ́run.
آمين.
Máa àdàgbà wẹ́wọ́kọ́ àbẹ́ àpadà sí láburú, àpadà sí àwọ̀, àpadà sí ìgbà mọ́jà mọ́ ó ti wá ń kírun ń ṣẹ̀sìn kò ṣe é má mọ́jà mọ́. Gbogbo àwọn tí wọ́n ṣe sábàbí ìmọ̀ gbọ́rọ̀ Ọlọ́run, àwọn ọmọ bàbá Alhaji Zakariya Seifu Àríkọ́ṣe, ẹ̀san orí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run má ṣàbà san wọ́n. Ọlá tí la ilaha illallah. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
سبحان الله وبحمده، سبحان الله العظيم.
Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله.